Kókó ni mò ń gbọ́ lẹ́nu ọ̀nà ilé mi. Ilẹ̀ dẹ̀ ti ṣú. Ta ló ń kanlẹ̀kùn lé mi? Ẹni náà tún kanlẹ̀kùn. Nígbà tí màá ṣílẹ̀kùn, ẹni tá a jọ ń gbélé ò sí lé o, ẹ má gbàgbé. Òun ti fi ọdún kan senior mi, so ó ti ṣe tán, ó lọ ṣe IT ẹ̀ ni. Èmi nìkan ni mo kù nínú ilé. Ó tiẹ̀ jẹ́ pé àwọn ẹrù ẹ̀ kọ̀ọ̀kan ṣì wà ńbẹ̀, àmọ́ ó ti ṣe tán. Bí mo ṣe ṣílẹ̀kùn báyìí, ẹni náà kàn wọlú ilẹ̀kùn mi ni. Ah ah. Kí ló ṣẹlẹ̀, Rahman? What happened to you? Kò sí nǹkan kan jàre. Kí ló wá ṣe ẹ́? Tilẹ̀kùn, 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 tilẹ̀kùn. Ó bá tilẹ̀kùn. Ìwọ àtàwọn wo? Rahman, ó ti mọtí. Ẹ, mo ti mọtí. Kí ló wá ṣe ẹ́ tó mọtí yó báyìí? Ó ní òun fẹ́ bá mi sọ̀rọ̀ ni. Ó fẹ́ bá mi sọ̀rọ̀ tó fi wá mu ọtí. Láàjìn yìí, torí a ti bọ́ sí nǹkan bíi to 12 sí after 11. Mo bá gbé fóònù, mo ní wàá rí, mo dẹ̀ máa pe brother yìí, máa sọ fún wọn, máa text wọn. Ló bá já fóònù gbà lọ́wọ́ mi pẹ̀lú agídí. Ló bá ju fóònù mi, ó ju fóònù mi sí orí bẹ́ẹ̀dì, ó mi kọlu orí ara ògiri. Díẹ̀ ló kú, fóònù mi bá fọ́. Èwo gan ni? Kí ni problem ẹ náà? Bọ̀dá mi, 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 pẹ̀lẹ́. Ṣé ìgbà tí mo ní kó fún bọ̀dá mi, mo ní kó gbà ẹ́ lọ́wọ́, kó gbà ẹ́ lọ́wọ́ mi tán ni. Ló bá ṣe bí ẹni tó fẹ́ sunkún. Ó ní, "I can't live without you." Ó ní, "When you are with me, I don't know I will miss you so much." Ṣé o wà okay? O ti mọtí yó. O bá filẹ̀ sórí àga school tó wà, àga white, o bá filẹ̀ sórí àga white, má bọ́ sórí bẹ́ẹ̀dì. Tó bá ti wà okay. Ọ̀rẹ́ ẹ̀ lágbájá òkùnkùn sílé, ìyẹn tá jọ ń gbé. Bọ́ sórí bẹ́ẹ̀dì yẹn kó lọ sùn. Mo ṣe bọ́ sórí ọ̀dọ̀ mi nìyẹn, máa ń fò mí nìyẹn. Ló bá bá mi lórí bẹ́ẹ̀dì tí mo sùn sí. Mo ní, "Rahman, ṣé o wà okay?" Ó ní, "Yes, I am not okay." Ó ní, "I love you so much." You love who? Ṣé o wà okay? Ó dẹ̀ stop rubbish tó ń ṣe yìí. Mo kọ́ àwọn prank ẹ̀yìn mi like ẹ̀, ó ti pọ̀ jù jọ, stop ẹ̀ down. Ní wá fọwọ́ ó méjì, ó mú ọwọ́ mi méjèèjì. Torí mo ti jókòó sára. Ó bá mi dì mú. Ó ní òótọ́ ni. Ó ní mi ò wà okay. Ó ní mi ò mọ̀ pé màá miss ẹ tó báyìí. Ó ní mo miss ẹ gan. Ó ní jọ̀ọ́, end this with my brother. I can't see you with him. End this with who? Ṣé o wà okay? Rahman, stop now. Ó dẹ̀ stop gbogbo rubbish tó ń ṣe yìí. Stop it now. I'm not joking. I am not joking. Mo ti nífẹ̀ẹ́ gan. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti bẹ̀rẹ̀ sí sunkún. Ah, Rahman, brother ti mọ àwọn parents mi. Èmi àti brother ti wọnú ara wa gan. I can't leave him. Mo dẹ̀ sọ fún ẹ kó má jẹ́ kí n ṣe nǹkan yìí from the beginning. I told you. Mo promise pé kò ní di wàhálà. Wàhálà yẹn kọ́ ló ti wá ń di báyìí. Rahman, kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí báyìí? Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí, Rahman? Ó dẹ̀ stop ẹ̀. Ló bá ń ṣe bẹ́ẹ̀ ni tó fẹ́ bì. Bá ní ẹ̀dìdì máa lọ sí toilet, máa lọ sí toilet, máa lọ sí toilet, máa lọ toilet. Kí ní ike ọ̀dà tí mo máa fi ń tọ̀, bá gbé síbẹ̀ jọ pé ẹ bì síbẹ̀, bì síbẹ̀, má bì sílẹ̀ lẹ́ o. Mo nǹkan mo like máa pé bì. Bá tó ṣe bẹ́ẹ̀ ni pé bá tó Rahman, irú ọtí wo ló mu? Irú ọtí wo gangan ló mu? Ó ní kí n jọ.
Kí n end ẹ̀ pẹ̀lú bọ̀dá o. Ti ṣe o. Rahman bẹ̀rẹ̀ sí bá mi drag. Ó bẹ̀rẹ̀ sí òwò níṣẹ́jú mi. Mo ní kí n bọ́ síta, kí n lọ sùn sí passage. Nígbà tó ti bẹ̀rẹ̀ sí òwò, Rahman ò jẹ́ kí n lọ. Ṣé kí n wá máa pariwo ni? Gbogbo ayé ti mọ ẹ̀gbọ́n Rahman nílé mi. At least ẹ̀gbọ́n Rahman ti wá lé mi wá lé mi, wọ́n ti wá bí ẹ̀ẹ̀mẹrin. Wọ́n bá mi gbóúnjẹ wá, gbé ògbé wá. Kò sí nǹkan tí mo fẹ́ tọmọkùnrin yóò kí n fún mi. Mi ò dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀. Rahman ní kí n bẹ̀rẹ̀ ẹ̀. Wá wo ayé mi lóde. Mo ti ṣe o. Èmi àti Rahman lájọṣepọ̀. Bẹ́ẹ̀ ni. A ní àjọṣepọ̀. Nígbà tí ilẹ̀ mọ́, Rahman bá mi lájọṣepọ̀. Ìgbà tí ilẹ̀ mọ́, orí ẹkún ni Rahman jí bá mi. Mo gbàgbé sùn lọ, mo tó tají, mo tó bọ́ sẹ́kún mi. Wípé àbúrò ẹni tí mo fẹ́ fẹ́ ó ń bá mi lájọṣepọ̀. Mo mọ̀ pé èmi inú yẹn á máa sọ wípé lóde tí mi ò fi lẹ̀, àmì sá ti lóyún fún mi, tí ìbímọ fún mi, màá dẹ̀ fẹ́ bí wọ́n lẹ̀. Kò easy bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Mo ti nífẹ̀ẹ́ ọmọkùnrin kọjá nǹkan tẹ́ lérò. Ó dáa kí n ṣe tán ní year yẹn náà ni. Ó dẹ̀ wá ṣe introduction, ká ṣe marriage. Ọdún ẹ mo ti fẹ́ máa lọ sí HND mi. Kí lè mọ irú plan tá ti jọ ní. Kí ni mo wá fẹ́ sọ fún un? Ìgbà tí ilẹ̀ mọ́, Rahman bá mi ibi tí mo ti ń sunkún. Ló bá ní kí ló dé tí mo fi ń sunkún. Mo ní Rahman, sọ pé wàláì o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Sọ pé gbogbo nǹkan tó fẹ́ tó ṣe lánàá yẹn, ọtí ló jẹ́ kó ṣe. Ló bá ní òun ò mọ̀ nǹkan tèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ní Rahman, ó bá mi lájọṣepọ̀. Tó dẹ̀ mọ̀ pé mo ti ń fẹ́ bọ̀dá ẹ̀. Kí ló fẹ́ gain níbẹ̀? Tí mo dẹ̀ sọ fún ẹ kí n tó bẹ̀rẹ̀. Ó ní ẹ olóòka ti gbòkọ ẹ nìyẹn. Èmi àti ìwọ kì í ṣọmọ ìyá. Olóòka ti gbòkọ ẹ nìyẹn. Rahman, olóòka gbòkà kí ni? Ojú bòdì ẹ̀kọ́ ló ti máa lọ ṣọlúdé ni. N kò ló ń sọ school fees ẹni. Ah, Rahman. Ó dẹ̀ máa pè wọ́n, mo máa sọ fún wọn. Ó ní màá tí pè wọ́n o, jẹ́ kí n bẹ́ẹ̀ pè wọ́n. Ló bá dá ìfún nọ́mbà bọ̀dẹ́. Bí mo ṣe ń wò rè. Ó dá nọ́mbà bọ̀dẹ́. Hello bọ̀dá mi, ṣé wàá pa? Ìyàwó yín fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ò rí nǹkan kan sọ sí i. Ká ní pé ó ń funra sí wa ni. Ní time ìdájí yẹn. Ní time ìdájí yẹn. Kí ló wá ṣe nílé mi? Kí ni mo lọ ṣe nílé ẹ̀? Ó yẹ kó béèrè question yẹn. Ó béèrè. Ló bá gbé fóònù fún mi. Mi bá sọ̀rọ̀. Ìyẹn ní hello, sọ̀rọ̀ with speaker. Ó lóun fẹ́ sọ̀rọ̀ fún yín. Mo ṣe nǹkan kan fún wa, lóun fẹ́ sọ fún yín. Ó ti ta ẹ̀mí ẹ̀ fún wa Sàtánì. Bá ní ẹ má dá lóhùn jà, kò gbádùn ni. Ló bá kọ́ sí fún un. Ó ní I dare you. Sọ fún wọn. Ó ní jẹ́ kí n sọ fún ẹ. Kò lè fẹ́ bọ̀dá mi o. Because I can't see you with him at all. Kò lè sí nǹkan tó fẹ́ ṣe sí mi. But next time tó bá tún threaten mi kó wá sọ fún mi, èmi fúnra mi ni màá pè wọ́n, máa sọ fún wọn. And anytime tí bá ti ní ìdí ẹ̀, tó bá ti dá mi lóhùn, mo fẹ́ ká tú ogun ẹni. Ó tó bá ti ń dá mi lóhùn ní problem o, ẹ máa fẹ́ra yín lọ, wá ṣe tí wọ́n fún wọn, wá ṣe tèmi náà fẹ́mi náà ni. Máa ṣe tẹ̀gbọ́n fẹ́gbọ́n, máa ṣàbúrò fábúrò ni. Ah! Mo ń bọ̀,